Boom boom, I out to the Kenny. Boom, out to the Kennedy. Boom boom.
One, two, three, go. One, two, three, go. One, two, three, go. One, two, three, go. One, two, let's go. Hey, hey, hey. And one, two, three, and one, two, three, four. Aye. Aye. Hey.
Oh, C Black, what you do?
Ṣùgbọ́n Naira Marley.
Ẹ̀yin tẹ́tí sùn látọwọ́ alẹ́. Ẹ ṣíwọ́ fàlàrọ̀, ìkókò 1, ìkókò 2, ìkókò 3, ìkókò 4.
I do my voice on this.
Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́ ẹ̀lò ẹ̀lò. Ó ṣe gbé kò ṣe gbé ẹgbẹ́ ẹgbẹ́. Ó ṣe kó kò ṣe kó ẹ̀kọ́. Tẹ́ bá fà á bí ọjà tó bá ṣe gé ẹ̀gé ẹ̀gé. Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́ ẹ̀lò ẹ̀lò. Ó ṣe gbé kò ṣe gbé ẹgbẹ́ ẹgbẹ́. Ó ṣe kó kò ṣe kó ẹ̀kọ́. Tẹ́ bá fà á tí ọjà tó bá ṣe gé ẹ̀gé ẹ̀gé. Oh my God, I want betty. Baby Kingsway, yeah. Baby Kingsway, daughter Caesar, baby Kingsway. My ṣẹ́pẹ̀rẹ̀, baby Kingsway. Oh my God, I want betty. Baby Kingsway, yeah. Baby Kingsway, daughter Caesar, baby Kingsway. My ṣẹ́pẹ̀rẹ̀, baby Kingsway.
Tó bá lè gbé bọ́ọ̀dù, tó bá lè gbé bọ́ọ̀dù, wàá ṣàlè jù bá, wàá ṣàlè jù bá. Tó bá lè tẹ̀bà, ọmọ àṣẹ, wàá ṣàlè mú gàrí. Hustle, ẹ̀ no dey tẹ́ pẹ̀sìn. Ebi apá ìrọ̀lẹ́ lẹ́sìn. Wọ́n fún ẹ níyàwó, olóńwà virgin. Tó bá jẹ́ mi ni.
It's Terry.
Àwọn sí pọ́ngilá kálẹ̀là, àwọn sí pọ́ngilá pọ́ngilá.
Malian.
Malo. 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 Malo.
Malian.
Kúkú má pa mí nà, kúkú má pa mí nà, kúkú má pa mí nà, má pa mí nà, má pa mí nà.
Malian. Malian.
Ó pọ̀ tó yìí, aṣọ pọ̀ tó yìí, ó pọ̀ tó yìí, aṣọ lẹ́wì bò. Àwọn sọ́kàwé, wọ́n ní sọ́kàwé. If I go to the club, mo máa take away. Ó fẹ́ ká mi o, mo yà look away. Ọmọ àṣẹ, olójú ó di give away. Gbèsè náà, ó ti ní júwì, jíjó mi o, give me 5 minutes. Owó mi o.
The Beat Wizard.
Tọ́ba ní ta ló fẹ́ kú, kò sẹ́ni tó máa nọwọ́. Ta ló fẹ́ gbowó tó bùn? Everybody máa nọwọ́.
Kọ́mẹ̀ official loud.
Ṣí ṣílà ṣe lọ́balọ́ba sàpáàlì. Ẹ máa wo ó lè bí bọ́ọ̀lù kàkà. Kàkà tẹ máa jẹ títí títí láti January wọ December. Ó wọ tòkè tilẹ̀, ó tún wọ ṣùkú ṣe kà. Èmi tí mo ti já pákéjì ni kò lè dùn bí ṣúgà. Àti gòkè àti bọ̀, wọ́n ní kí la mú bọ̀. Wetin you sell dey think, ó ṣàmọ̀nà wà tí la mú bọ̀. I can't come and kill myself because of one girl. If I get my money for all the girls, I go just be wanted. Hey, hey. Kò sówó, inú mi kàn dùn ní.